Àwọn ọmọ tó sọ̀rọ̀ lọ́sọ̀ lórí ìmọ̀. Èyí lọ́sọ̀ gbogbo kò lè àbí wọn bàbá. Wọ́n fi yó wọ́n fi wá bàbá. Ìwà bàbá yá yó. Ó jẹ́ ká ọ́ fi kì í yóò ṣe yẹ. Ó ṣe pé ìkówó. Ọlọ́lá káàdì mọ̀ yóò ṣe lọ. Àdébọ̀ ìṣòro. Ó yẹ kí fòye ẹgbẹ́ global promotion. Ó yẹ kí àsáré ẹgbẹ́ global promotion. Níbi kápọ̀ olórí ilé gbàgbọ́ àwọn ọmọ náà kúrò. Ẹgbẹ́ global promotion. Níbi kápọ̀ olórí ilé gbàgbọ́ àwọn ọmọ náà kúrò. Ẹgbẹ́ global promotion. Níbi kápọ̀ olórí ilé gbàgbọ́ àwọn ọmọ náà kúrò. Ẹgbẹ́ global promotion. Níbi kápọ̀ olórí ilé gbàgbọ́ àwọn ọmọ náà kúrò. Oya Jehovah yóò Jehovah yóò. Kò sì fẹ́ bí ìdẹ́gbẹ̀rẹ̀. Alẹ́ yóò wọ́n máa ṣe. Ṣe bá mi bí kò kò máa gbà. Aláwọ̀ yóò ní tẹ̀lé òṣèlú. Wàá ti bí yóò gbà.